Wọ́n fẹ́ẹ́ gbá mi ni mi ò ṣe lọ síbi ayẹyẹ ìgbáradì ìbúra Tinubu, Portable ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima ṣe ń palẹ̀mọ́ láti gba ipò ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, èyí tí yóò wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, oríṣiríṣiì ètò ni wọ́n ti là kalẹ̀, púpọ̀ nínú ẹ̀ ló ti ń lọ lọ́wọ́. Lára ẹ̀ ní ayẹyẹ táwọn olórin àtàwọn amúlùúdùn míín ṣe fún Tinubu ní pápá ìṣeré MKO Abiola nílùú Àbújá. Àwọn olórin bíi Wàsíù Alábí Pasuma, Wande Coal, Kcee Zinoleesky àtàwọn míín ni wọ́n dá àwọn èèyàn lárayá lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù karùn-ún ọdún yìí. Nígbà tí ọkùnrin olórin tàkasúfèé nni Habeeb Okikiola Ọmọlálọ́mí táwọn èèyàn mọ̀ sí Portable ń sọ̀rọ̀ lórí ìdí tí kò fi kópa nínú ètò ọ̀hún, ó ní owó tí wọ́n fi lọ òun kéré sí iye tí wọ́n ní kí wọ́n san fóun ni, nítorí bẹ́ẹ̀ lòun kò ṣe yọjú síbẹ̀ láti bá aṣíwájú dáwọ́ ìdùnnú. Orí ìkànnì Instagram rẹ̀ ní ọkùnrin olórin Sàásù yìí ti ní, "Sàásù, wọ́n ti gbá mi o, èmi ni mo kọrin àkóyí Tinubu ẹja lónìbù, ṣebí Òbí lẹ̀ ń dìbò fún Tinubu wá wọlé, gbogbo àwọn èèyàn rádaràda yẹn wá ń lọ ṣeré fún un, kì í ṣe èmi ni mo gbé Tinubu jáde ni. Bó ṣe di pé wọ́n pe máníjà mi nìyẹn o, wọ́n ní kí n wá ṣeré fún wọn níbi ayẹyẹ ọ̀hún làbújá. Mílíọ̀nù 10 náírà ni wọ́n kó sílẹ̀ gẹ́gẹ́ bí owó iṣẹ́ mi, àmọ́ mílíọ̀nù 5 náírà ló máa dé ọwọ́ èmi Portable. Bí mo ṣe yarí nìyẹn o, mo bínú ya ìwé yẹn dànù ni, mo tún bínú pa nọ́mbà tí wọ́n fi pè mí rẹ́ lórí fóònù. Àbí ṣé wọ́n ń tan Jésù ni? Nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ rí mi níbi ayẹyẹ Àbújá yẹn nìyẹn o. Kí wọ́n má gbógo lórí iṣẹ́ tèmi o, ẹ fi ti Sàásù fún Sàásù o." Portable ní nígbà tí iye owó tí wọ́n gbé sílẹ̀ fóun jẹ́ mílíọ̀nù 10 náírà, tí àwọn kan wá yọ mílíọ̀nù 5 sẹ́yìn, tó jẹ́ pé ààbọ̀ yòókù ni wọ́n fẹ́ fóun tóun ṣe wàhálà, nítorí ẹ̀ lòun kò ṣe lọ. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.